Iyabo Ojo and Priscilla, and the fact that Iyabo is now starting to get lonely because Priscilla is gone. Okay, first I'm going to say this, all right? It's a new day for me. I'm
Ẹ̀yin tèmi, ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà lẹ wà? Ẹ̀yin tèmi, mo tún ti dé lónìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó, wọ́n ń bára wọn fa wàhálà lọ́tùn lósì. Ṣùgbọ́n ní báyìí o, ẹ̀yin tèmi, Kẹ́mi Olúnlọ́yọ̀ mà ti jáde láti wá rawọ́ ẹ̀bẹ̀ sí Ìyábọ̀ Òjó. Ó ní pé kí Ìyábọ̀ Òjó má bínú, ó sì bẹ ọmọ rẹ̀ náà, Priscilla. Ẹ̀yin èèyàn, kí ni ẹ rò wípé Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ rò tó fi wá apologize sáwọn èèyàn wọ̀nyí? Ẹ farabalẹ̀, wá nǹkan fìdílé kí ẹ máa bá wa ká lọ nínú fídíò yìí.
Really free. You don't even know how free I am. For so many things that have happened in my life, I'm leaving the past behind. Okay. If I've ever offended anybody, sorry. Okay. But Iyabo Ojo, for you, I want to say I'm sorry to you. Okay. As a big sister to you. Iyabo, mo jù ẹ́ lọ. Okay. Mo jù ẹ́ lọ. Ìgbà tí mo meet ẹ, ó bẹ̀ mí. Ó bẹ̀ mí for the prison. Ó bẹ̀ mí because it was not your fault. Okay. Let's talk straight to each other via this camera. Forget your fan base, forget my fan base. I want fans who might make it come worse. Without the fan base, many people don't really know what happened in the Biomi case. At the end of the day, I don't want to go back to that story. Okay, I have a book that's going to come out, but at the end of the day, you came to me and you apologized to me in September of 2019, telling me that you were really sorry about what I went through because your phone was used to send that message to me by an estranged PA who stole money from your company. But when you came back on the Mohbad case to now said, "I will send you back to prison," it opened a can of worms. And the can of worms was like, Abi Iyabo will send us to prison. Abi Iyabo will keep me in prison. One of those officers that walks around with Kennedy Okoko, he carries a lot of officers with him, about 12, 13 police officers. He was the one that called me and said, "We paid Iyabo. Every time there was court, we paid her not to come so that you can go back to the prison." Kennedy ti kú now. Ṣé bó bẹ̀ mí? Ó bẹ̀ mí for the three assassination attempts. Ó dẹ̀ bẹ̀ mí. You know? Ó bẹ̀ mí, ó ní kí n má bínú. Ó bẹ̀ mí about those taking my life. Imagine. Now to hear from his police officer that we paid Iyabo. How far is that true? Check one my be any Iyabo, you got paid. Yes, what you saw in the public media, a lot. But you got to think how I think. What do me go? Charlie Boy, Deji Adeyanju, Premium Times, Sahara, everybody was finding out, trying to find out why I was still in that prison, despite the fact that I got bail. So now a police officer telling me, okay, the other police officer is one of Fani Kayode's guys. One introduced to me, what am I supposed to say? Ọlọ́run ló plan top to the bottom of how I was arrested in Ibadan. At the end of the day, Iyabo, okay, with regards to Priscilla, I was trying to give you a warning. It was a travel advisory and a security advisory. The Tanzanians are very, very serious about the elections. Today being the 27th of June, look at what happened in Kenya yesterday. Many people were killed in the protest. Police brutality, toughest stop, police tún wá pa wọ́n mọ́. So East Africans are different from us, okay? And I know she's related to some of those big politicians and all that now by marriage. But at the end of the day, ẹ máa bímọ, ẹ máa lọ́mọ tó tọmọ ilé àti tọmọ yẹn. Is that not why we got famous? Go and ask Wikipedia. I've been to their headquarters. Wikipedia said some of you got famous because your parents were famous. I said, no, no, no. Some of us got famous because we did things that were notable that made us famous. But then the parents also made us famous because we were born to them. That's all I was trying to say, Iyabo. Promise you today, as of today, I've never really reported anything negative of Priscilla. I always talk about her fashions and everything. But at the end of the day, I'm not going to be getting into any details or anything anymore. I'm just going to be giving my opinions on all the good things she's doing, okay?
Tó ẹ̀yin tèmi, ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ nínú fídíò yìí. Ẹ gbọ́ àwọn àṣírí kọ̀ọ̀kan tí ó tú. Ẹ ti gbọ́ bó ṣe sọ wípé òun ò ní bá Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ Priscilla jà mọ́. Ẹ ti gbọ́ bí ó ṣe bẹ̀ wọ́n o. Ẹ ti gbọ́ bí ó ṣe apologize sí wọn. Ẹ ti gbọ́ bí ó ṣe sọ àwọn ọ̀rọ̀ yìí tí ó ń dùn lọ́kàn. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, kí lẹ rò pé ó ṣe àǹtí yìí gangan gangan? Kí ni ẹ̀yin èèyàn rò pé ó ṣẹlẹ̀? Ǹjẹ́ rò pé ó tọ́ bí ó ṣe bẹ Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká pàdé ní comment section kí a lè sọ̀rọ̀ nípa ohun tí ẹ lérò.
You and Priscilla, God be with you. I'm going to keep it positive, okay?
So that's all I wanted to say here. Now, let's go to the empty.